مرة كلا ولا جرت الهموم بفكره ما كان ذاك يفيد من عظم ما يلقى بأول ليلة في قبره يلقى بأول ليلة في قبره.
وإذا المنية أنشبت أظفارها.
Tí àánú Ọlọ́run ẹ̀jẹ̀ òkìlẹ̀ dáadáa. Àtìfẹ́ta ní sí àwọn ẹni Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run tá a gbà fún. Àwọn tá a rí mọ́lẹ̀ wọn tá a tẹ̀lé tá a pè lókùkù. Tá a gbà fún wa bí àkàtì gbà fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ló ń ka ayé wa imam mi dákun wọ́kìlù mùsùlùmí wọ́n ti fún wa ní ẹ̀kọ́ kan níbí ń bí gbàtẹ́ni ká sí Suratul Ikhlas wọ́n ní kò ní sẹ́nìkan tí ó kọ́ wọn ṣàdúrà tó bá sí Suratul Ikhlas. Bẹ́ẹ̀ náà lè tá a fẹ́ sè yìí dákun kẹnu wọn papọ̀ lẹ́ẹ̀kan náà kó hó sùsù kárí bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Èlùmí ò ráàyè ìwé wíkejì ká gbọ́.
Bisimilahi rahman rahim.
Wíkẹta kó jákè dáadáa.
Bisimilahi rahman rahim.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadi.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Àmín.
Wa idha al-maniyatu anshabat azfaraha alfayta kulla tamimati la tanfa'u.
Jàmáà. Àkí ẹni tó ní wá tà tó ká mọ́ kì. Bá a kọ̀ ta náà kí n tó ṣe fún ó sì máa kí ọ náà. Sóde kíní gómìnà lórí kíní gómìnà máa lọ.
ومن الرزية أن شكري صامت أما فعلت وأن برك ناطق.
Bàbá dákẹ́tà náà kí Ọlọ́run. Birruhu natik. Dáadáa tó ṣe sí aláà sì ń sọ̀rọ̀. Àfowóralé, àfowóraṣọ, àfowóra bàtà, sáàfowórojú.
ومن الرزية أن شكري صامت.
Sórí gbọ́jẹ tí ń ta.
أما فعلت وأن برك ناطق.
Bàbá kọ̀tà náà ní yin Ọlọ́run iṣẹ́ rẹ̀ yìn lára wa.
Allah.
Àtó. Káàbọ̀ níbi a ṣe ń fún alẹ́ wo prepaid ní ìsìn tá a ṣe ń já Ògiri iná lọ́lọ́ ní ká máa sanwó ojú ni kárin yóò máa díjú rìn ni gbèsè ni ó pa wá.
Kájá ká sanwó ojú. Bẹ́ẹ̀ ni, gbèsè ni ó pa wá.
A ti jẹ gbèsè ojú.
Á jẹ gbèsè ojú.
Yóò ní ìgbà tó fi ìyá lójú ọ̀sán nípa.
Ọmọ tẹ̀kan.
ومن الرزية
Yóò máa rí ìdí àjàlá, yóò máa rí ìdí lọ ní gbèsè ní ó pàlú ẹ̀.
أن شكري صامت.
Ẹ dákun, àwọn tá à ń lo mọ́tò ẹ̀wọ̀ táyà ọkọ̀ tá a ti gbogbo.
Ẹ dákun, tá ń lọ tá a ti gbogbo.
Tàbí níbẹ̀ lẹ́sẹ̀ ń gbó ni àní lẹ́sẹ̀ mọ́.
Àní lẹ́sẹ̀ mọ́.
Ẹ̀wọ̀ bí tá a ti rìn dé láyé ṣùgbọ́n gbogbo
Bẹ́ẹ̀ ni, yóò ti yẹ kọjá tán.
yóò ti jẹ kọjá ìtàn. Ndé ò lára táyà ọkọ̀ náà tó yẹ ti burú.
Torí ẹ ti ọdún tá a ti ń lẹ́sẹ̀ bọ̀.
Ẹ̀wọ̀n ló tá a ti ń lu ẹsẹ̀ bọ̀.
ومن الرزية أن شكري صامت.
Ọba tá a tó ká má kì í.
Ọba tá a tó ká mọ́.
أما فعلت
Bẹ́ẹ̀ yóò bá kí èèyàn dáràn.
وأن برك ناطق.
Kálí bá kí Ọlọ́run ẹni Allahu Akbaru.
الله.
Tó fẹ́ gbọ́ náà nù ẹ̀wí lẹ́ẹ̀kejì dáadáa.
ومن الرزية
Ẹ̀wí kẹta kó kílẹ̀ dáadáa.
أن شكري صامت.
Ọjà wo náà ti ń ta etí?
Ọjà wọn náà ti ń ta etí.
الله.
Èwo yìí ọ̀rọ̀ tá a ti gbọ́ láyé sílẹ̀ kò rẹ etí.
Lè rẹ etí.
أما فعلت.
Àwọn ọ̀rọ̀ tó lè fa etí ya.
Ọ̀rọ̀ tó lè fa etí ya.
Ọ̀rọ̀ tó wúwo, a sì gbọ́ ló sì ti mọ́rẹ́ nígbà gbọ́.
Ọ̀rọ̀ tó wúwo. Wíwá ẹ̀kọ́ àgbọ̀.
Àti gbọ́ tó.
Bẹ́ẹ̀ ni, àti tí ń gbọ́ ìtó dáa, àti tí ń gbọ́ burúkú.
Gbogbo ẹ̀ lájọ́ ń gbọ́.
Gbogbo ẹ̀ lájọ́ ń gbọ́.
Ọ̀gbọ́ fa ọ̀jítọ̀.
Ọjítọ̀.
Ọ̀sìngbọ́n tíyàwó kan sọ lábẹ́ ọkọ rẹ̀.
Ọgbọ́n yùnmùyùnmù.
Ó tún etí gbọ́ yìí náà.
Ọgbọ́n yùnmùyùnmù.
Ọgbọ́n yìí mọ̀ ẹ̀wọ̀n.
Ó fi tí kọ́
ومن الرزية
Ṣèbá ọ̀rọ̀ títọ̀ ní bọ́lá tí wàá gbọ́ yìí o.
أن شكري
Yóò wá fi bá sàwádà láàárọ̀ ọjọ́ kejì tílẹ̀ bá mọ́ tẹ́ yóò wá mọ́ sọ tí ń sọ. Ẹ̀sùn wá jẹ́ àsùn.
ọjọ́ ń gbé Aláàjì.
Ọ̀wá rí ipá àbí wọ́n ju àlájì tí ó máa gbé tó àsùn gbọ́.
Àsọgbọ́
Síbẹ̀ Ọlọ́run tó lẹ kó kọ̀ndẹ́mù etí.
أما فعلت وأن برك ناطق.
Tá a máa rí wàzírì mi sí lọ.
أما فعلت
Wọ́n fẹjọ́ rẹ̀ ṣàlùwò.
وأن برك ناطق.
Ẹni bá yóò bá náà yóò ní ṣòfò.
ومن الرزية
Ẹ yóò bá dáadáa.
أن شكري صامت.
Gbàdúgbò yìí rọ̀ tí ò dá tí ò dá tí ò dá.
tí ò dá
Àwọn ọmọ sì ti pé sọ́dọ̀ mi láti aago 10 tí wọ́n lágbéra. Wọ́n ní wọ́n náà wọ́n náà dájú mo fẹ́ gba tó yí lọ́wọ́ ọlá ìyá.
lọ láyà tó yí
Nítorí gbomi lójú rẹ tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
tó àwọn fẹ́ gbà lọ́wọ́ wọn.
Wọ́n náà bó ti tijú rẹ mọ́ mi náà mọ́jọ bí ó tì lónìí. Ó tijú rẹ lára wa.
Bẹ́ẹ̀ ni, lórí tó yí
Tijú ò náà.
ìjọ náà
أما فعلت.
Ọlọ́run àtòrí nǹkan ṣe nǹkan ni.
àtòrí nǹkan ṣe nǹkan ni.
Brọ́dà wa Haji Isaac yìí, ọmọ mi kan bẹ tí ogun mú lẹ́kọ̀ọ́.
Ájí Ìsìákì yìí tó gún mú lẹ́kọ̀ọ́
Ogun mú kò ríbi tí ó ti tajà. Ń wá ń sẹ̀sìn ká.
ń sẹ̀sìn ká
Ẹ̀gbọ́n ọláàyà tẹ̀wé wa kókó onú sọ rẹ̀ stáǹdì tiẹ̀ gbogbo tó ra abẹ́ ó ní máa ló mú wọn.
máa ló gbogbo
Nítorí kó máa gba mílíọ̀nù sí lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ò mọ̀kọ́ mọ̀ mi ni àmúròyìn fún mi.
ẹ̀ mọ̀ ó ròyìn
Gbàtí mo rí lójijì mo ní kí wá sí ilé ó lólóore òníyá rẹ kú. Ó dé lérò fún mi.
ó délérò yóò sì sọnù báyìí ṣe pàdé náà nì
Bẹ́ẹ̀ bá kan kó náà bí ó ti sọ. Báwa ṣe pàdé náà nì.
báyìí ṣe pàdé náà nì
Mo máa sọ̀rọ̀ bí ẹni pé mi yé ń jà tẹ́lẹ̀.
شكرناك مولانا على ما أفضته
Ṣíṣe ìpínlẹ̀ náà kọ́ ni.
علينا من
Ọmọ náà nà.
الخيرات والبركات.
Ọmọ náà ló kọjá.
شكرناك مولانا.
Orúkọ mi ní jẹ́ lẹ́kọ̀ọ́ gan Sẹ́fù láì.
sẹ́fọ̀ láì
Ìdá Ọlọ́run ó kọ́ tí mò ń jẹ́ nana fi pè lónìí.
على ما أفضته.
Lára àwọn disciples mi nìyẹn tí wọ́n máa jó bàbí lẹ́yìn mi kéékèèké ní wọ́n sì pọ́npọ́npọ́n káàkiri.
علينا من الخيرات والبركات.
Ẹ kú ìtọ́jú ẹ̀.
علينا من
Ẹ kú mọ̀ kémi ni mo bí.
الخيرات والبركات.
Ṣùgbọ́n ìpàdé ìdálẹ̀ ni torí yín wẹ̀kọ̀. Ó wá tiẹ̀ ni àmọ́gbà ayé fún ẹ túlẹ̀.
حميدنا لأن الحمد لله واجب.
Ọ̀kan rẹ̀ ìwọ náà forí bọ́ sọ.
قنا الشر يا رحمن في خطواتي.
Kò forí bọ́ sọ.
قنا الشر يا
Èmi ní kí wọ́n kúnlẹ̀ fún yín torí ẹ̀yin lẹ́jẹ́ máa gbádùn ẹ̀.
رحمن في خطواتي.
Ẹ tó máa sọ abẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́. Sáà ti yin ànábì náà.
شكرناك مولانا
Kọ́lé bá rí ìyọnu Ọlọ́run yìí bá ànábì jáde dáadáa.
على ما أفضته.
Akáwọn àfa wa yẹ́nyẹ́.
رحمهم الله.
Bàbá àfa àgbà, bàbá alájí àgbà, bàbá tájú mọ́mọ́, bàbá wa gbogbo yẹ́nyẹ́, bàbá alágbàjì, ṣé Adam. Àtàtì òde bẹ̀ yẹn kéwú gbogbo ńláńlá tí wọ́n ṣe nìkan kéde èèyàn.
علينا من الخيرات والبركات.
Àfi kábíyèsí ọlọ́fà.
علينا من الخيرات والبركات.
Mo kí wákìlù mùsùlùmí. Minister for special duty.
حمدنا
Àkọ́bí mi nà.
لأن الحمد لله واجب.
Àkọ́bí mi. Troubleshooter.
أين الشر يا رحمن في خطواتي.
Kí alága wa.
إن الشر يا رحمن في خطواتي.
Bó lọ rí.
شكرناك مولانا
Igbákejì alága.
على ما فنته.
Kábínẹ̀tì ló wá bí yányán.
علينا من أهل خيرات والبركات.
Ṣe. Aláàánú. Àjọ mọ́tàlá aláàánú ní Kaduna.
علينا من أهل خيرات والبركات.
Àwọn náà nà. Olú òkun. Ó kàmílà bẹ́ẹ̀ tí Yorùbá nàbí o.
حمدنا لأن الحمد لله واجب. قنا الشر يا مولاي في خطواتي. قنا الشر يا رحمن في الخطوات.
Kí ló ṣe jẹ́ Yorùbá nàbí mọ́?
شكرناك مولانا
Mo kí gbákejì alága.
على ما فنته.
Small but mighty.
علينا من
Ó nu ní ká máa pọ́n lọ lọrin, ó sì lè díyà jẹ̀yẹ̀ máa.
الخيرات والبركات.
Ọ̀ làlùbáríkà àná mi.
علينا من
Ọ̀ sóríire.
الخيرات والبركات.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹgbàga kalẹ̀.
حمدنا
Aláàánú ló fẹ́ jòkó bẹ́ẹ̀. Ṣé Murtala aláàánú
لأن الحمد
ní Kaduna?
لله واجب.
Alimarikazi.
قنا الشر يا رحمن في خطواتي.
Ìgbẹ̀yẹ̀ ò tí ì sẹ́tù tó kò dé tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
قنا الشر يا
Àwọn tá a gbọ́dọ̀ má jẹ́ kíyàn ní o.
رحمن في خطواتي. حمدنا لأن الحمد لله واجب. قنا الشر يا
Sáyidì àmọ́ra kí màmá rẹ̀.
رحمن في خطواتي.
Àmọ́ra
قنا الشر يا
ìyá tó bí àjí lànà màmá rẹ̀ náà nẹ̀.
رحمن في الخطوات.
Ìyá mo láyọ̀ náà.
Fúláyò bọ̀ lówó rí ni.
شكرناك مولانا
Àjíláàsì ní ẹjọ́ lọ́tà àkọ́jú Grammar School ni.
على ما فنته
Ṣé wá kejì alága ló dìde o?
علينا من الخيرات والبركات.
Ń gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ inú ilé ni.
علينا من
Ọmọ inú ilé tààrà ni.
الخيرات والبركات.
Mo kí ẹ̀yin àgbàlagbà, mo ti kí wákìlù mi.
Wàkílù.
Kílù. Ìlà àbúrò ṣì dá.
فقد زان البلاد ومن عليها وكيل
Màmá lọ. Wọ́n lọ́wọ́ ọmọ mi tí ń dákọ̀ nìyẹn.
المسلمين أبو رشيدا.
Rasídá náà sì ló tó jáde yìí. Wọ́n jẹ́ Rasídá ọ̀ ní parẹ́ láéláé.
شكرناك مولانا
Owó ìyá tó kọ̀rọ̀ bẹ̀rẹ̀.
على ما فرضته علينا من الخيرات والبركات.
Gbọ́kẹ̀lì ìyá ọlọ́jà nìyẹn. Ẹni tí ń gbọ́ mi ẹ̀sìn yòǹgbọ́ ànábì máa.
حمدنا لأن الحمد
Ọmọ ìmáàmù lọ ń lọ.
لله واجبا.
Ee.
إلى الشر يا رحمن في الخطوات إذا أصبحت
Bàbá ẹni parẹ́. Mo kí bàbá Salman gẹ́gẹ́ rẹ.
لا ترجو مساء.
Èmi náà ń jó kọ yín gẹ́gẹ́ rẹ lèmi náà. Ta ló tún jẹ́ gẹ́gẹ́ rẹ? Àwa gẹ́gẹ́ rẹ ni o.
إذا أصبحت لا ترجو المساء
Ẹni tí ò bá ṣe gẹ́gẹ́ rẹ ayé rẹ burú.
لأن الله يفعل كيف شاء.
Gbilé àwọn gbilé nù.
لأن الله يفعل كيف شاء.
Mo kọ́ rẹ̀ bàbá wa, wọ́n ti wà ní teaching line nígbà yẹn ni.
إذا أصبحت لا ترجو المساء
Àwọn ọmọ tíjà ní owó teaching ní abitọ́ wa, ọmọ ògún mẹ́fun.
لأن الله
Gbogbo ìdààmú bàbá wọn náà ń kó fún wa padà.
يفعل كيف شاء.
Muallimul khair.
لأن الله يفعل كيف شاء.
Bàbá tó bí wa. Mo kí bàbá wa fún àwọn àgbà lọ́sí tẹ̀lé àbò olóṣè Kánò. Olóṣè àná tó ní mo kí púpọ̀.
وكم عبد غدا تاما صحيحا.
Mo kí àlífà bàbá alágé.
Àlífà bàbá alágèé.
Ànàkún wá sí wa fà wá ọlọ́lá yìí lọ wá yé. Ànàkún lọ́tún. Samuel lọ́sì. Ànàkún láàárín. Mo lè bàbá mi. Bàbá ìwọ̀n Ṣáídà mọ́ra lẹ́yìn ẹ wá ra àkàrà squad bá pé.
إذا أصبحت لا ترجو المساء
Mo kí àbá àwọn àgbà jẹ́bà. Kí ọmọ balógun mo kí.
لأن الله يفعل كيف شاء.
Ẹ jọ̀ọ́ torí ọjọ́. Torí mò ń sọ fún bàbá. Àwọn ènìyàn náà ń béèrè àsìkò yìí ni. Kò tí ì fẹ́ kótó yìí ó dá lọ́lọ́run. Ṣùgbọ́n wọ́n ní kó tijú wa.
Wọ́n ní kó tijú wa
Kò fi ara àbá rẹ̀ kó ní ọmọdé tó bànújẹ́ fáwọn olóore.
fáwọn olóore.
لأن الله يفعل كيف شاء.
Tọ́lá sì máa tijú ẹ̀dá. Mo kí Fákàrù ní Ulama Fákàrù. The pride of all alphas ní ọ̀fà yìí àti kàràkàrà ẹ̀. Ìtumọ̀ ọkọ̀ tá à ń pè ọ́ níbẹ̀ bá mọ̀. Ẹbí.
وكم عبد غدا تاما صحيحا
Màmú gbọ́. Àwọn àjàrójò kọ̀ǹtráktọ̀ náà méjèèjì.
وصلى في الثراء عشاء.
Àlójò fẹ́ kí n lọ bẹ̀ wọ́n wá ń dá mi padà.
وصلى في
Mo kí Waziri Waziri Rahak.
ثراء عشاء.
Waziri mo kí mo fi kí ìkejì Waziri bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹgunjẹran.
وكم عبد
Àméjèèjì jẹ́jẹ́ ní jẹgunjẹran ní jẹ́jẹ́.
غدا تاما صحيحا
Mo kí Barika Bákókí PRO mi nìyẹn.
وصلى في الثراء عشاء
Mo kẹ́yìn àbúrò mi. Ẹnu ọ̀rọ̀.
وصلى في ثراء عشاء.
Mo kí ẹ̀bùn olóde àlùwọ́.
Olóde àlùwò.
Alájà Sàlámù àlùwọ́ tí ò ní kà.
Àlùwò tí ò níkà.
Bẹ́ẹ̀ bá gbálùwọ́ yóò fẹ́ lè họ.
Yóò fẹ́ lè hàn.
Àwọn tó bá súnmọ́ yín kò ní fẹ́ fi yín lẹ̀ mọ́.
Èyí ni bẹ́ẹ̀ fi ń lẹ̀ mọ́.
Asúnmọ́ yín púpọ̀ bàbá àmọ̀ pé ẹ̀ ní kà.
Àwọn ẹgbẹ́ ẹ̀ níkà.
Àwa sì dọ́mọ àgbàlagbà mọ̀tò náà ní abíyá.
Ìran àná bí wa.
Ẹni bá máa tó bí mi kò ní kọ́ mí gàgà.
Bẹ́ẹ̀ni.
وللخير أهل
Ah, kò tó bẹ́ẹ̀. Ah, rárá bàbá.
يعرفون بهديهم.
Olóyè rẹ̀ dùn kò sápamọ́.
Èè sápamọ́.
Èyí ń wọ lórí ní kíákíá ni.
Àwọn lórí
إذا اجتمعت
Nígbà tí nǹkan bá bá rúkúrú lọ́fà ni wọ́n rántí ilé àlùwò.
عند الخطوب المجامع.
Kàràbà nìkan wọlé ẹbí ọdún mélòó kan sẹ́yìn, wọn ò rí mú lóru, gbogbo ọmọdé ò rí mú.
gbogbo ọmọdé orí mú.
Wọ́n lé wọn bá wọn kí sọ̀bá àlùwò lóru.
Wọ́n lé wọn
Yàrá náà láti mú.
yàrá náà láti mú.
Àmọ́ ẹ máa sọ yí báyìí bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì bá a.
Ìbẹ̀lẹ̀ ti bá
Tá a bá gbọ́dọ̀ dàbà fúnra tá a wá lòkè báyìí tá a lọ báyìí ẹ máa rántí jọ náà. Nǹkan tílẹ̀ tí ò fọ́n tó dáa.
yóò fọ́n tó dáa.
Bàbá ìwà tẹ̀ pa pẹ̀lú àgbàlagbà ara.
Pẹ̀lú àgbàlagbà ara àgbàtẹ́rí mú.
Àgbà tí ń rí mú. Sọ́lẹ̀ ò bá sẹ́yìn lẹ́sàn-án ni.
Tọ́lọ́wọ̀n sẹ́yìn lẹ́sàn àbí
Gbogbo ọmọ náà kó yàn tán ni. Bẹ́ẹ̀ yóò bá kí mi kú sẹ́sọ́ náà bá ti kí mi kó dira rẹ mú.
kò di ààrẹ mú.
Dandan ni kọ́ kí mi ni, má kí mi.
Mọ́kìmí wọ́n fẹnu pa mí.
Ìwọ̀n kíkí òsì rẹ tó fẹnu pa mí.
وللخير أهل.
Ẹ wo lọ́jọ́ ti dé Adélékè nù. Ẹ wo ilé tẹ̀yìn nìkan wá dákọ́.
Ìjọ ìdájọ́
Ọ̀pá nílé mi ti lé ní 15. Ọmọ mi tún wá kọ́ ọmọ kọ́ ọmọ ọmọ náà tó ń kọ́. Kò ní ìdíkà yẹlẹ̀ wò bẹ́ẹ̀ dáa bẹ́ẹ̀ dáa. Mo ti sẹ̀lẹ̀ náà ní túmọ̀ tẹ́ ẹ ti jẹ́ ti jẹ́.
ẹ̀dá bẹ́ẹ̀
الله أكبر.
Bẹ́ẹ̀ bá dáa ní àgbá yóò ní dáa tó báyìí. Ẹ mọ ẹ tẹ́ ẹ jẹ́ pé tí ò sí rí mọ́ ni.
tí ò sí rí mọ́.
Ìyẹn máa fẹ́ dàgbà ni. Tí ẹ bá dàgbà tán yóò dé ti ara rẹ ni. Yóò máa rùn bí ilé ìtọ̀ ni.
Yóò mọ̀ yóò mọ̀ jẹ́ kámúkámú.
Ilẹ̀ ń sọ àgbà tí ò fẹ́ràn wa.
وللخير أهل
Mo kí bàbá o, ẹ kú àgbà.
Akin
يعرفون بهديهم.
Ọlọ́run wọlá àjọ tílẹ̀ fẹ́ dagun fẹ́ nìkan náà tó fẹ́ yíwọ́.
tó fẹ́ yíwọ́.
Mo sì travel láti medical trip nígbà yẹn ni. Mo wá bá ilẹ̀ magribi ń bọ̀. Mọ̀ tó wà lọ́dọ̀ yẹn ẹ̀gbẹ́ lè jẹ́rìí sí báyìí. Ẹ̀yin wà lọ́dọ̀ wọn ládélékè. Mo wá tẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́. Bí wọ́n sì wá yọ kí ló wá ṣe? Mo ní báyìí báyìí báyìí. Ẹ̀ wọ́n ní lọ wá jáde. Bàbá kan bu ẹkùn ni. Wọ́n ní mo forí jì náà.
وللخير أهل يعرفون بهديهم.
Ẹ fẹ́ kú àgbà.
Ẹkú àgbà.
Àwọn àti dáàdi bàbá wa rójò ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ẹ́.
Ọ̀rẹ́ tí wọ́n tí wọ́n ni wọ́n.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Àbí ń gbà. Mo ló mú arójò ya gbégbójogbò.
إذا اجتمعت عند الخطوب المجامع. وللشر أهل يعرفون بشكلهم.
Mo kí alága.
Jálága.
تشير إليهم بالفجور الأصابع.
Mo kí wọ́n láti mo tún gbà lọ eré tẹ̀ ìdílé fún mi.
Ẹjúlẹ̀.
Èmi ò ní sọ tèmi ń ṣe tó bá yá ọjọ́ ayé ó sọ tí mo túwò nínú ọ̀fà ní dáadáa. Ẹnu mi kì í ti wí.
وللشر أهل
Tó bá yá ẹ̀mí ní èpè.
Bẹ́ẹ̀ ni.
يعرفون بشكلهم.
Ṣùgbọ́n mo lè sọ kàtígóríkàlì pé Ọlọ́run ó fi sẹ́ẹ̀ mi yìn mí.
الحمد لله.
Bí ìbá ṣe inú kàtórí ire tó yọ mí bí mo rógun dé kò yẹ kí n dà báyìí.
تشير إليهم بالفجور الأصابع. تشير إليهم بالفجور الأصابع.
Wọ́n sì túlẹ̀ lójú ẹsẹ̀. Ẹ̀ ní kàbànújẹ́.
Ẹni
آمين. للشر أهل
Gbogbo yòókù ẹgbẹ́ rẹ̀
يعرفون بشكلهم.
ẹ lọ́ọ́ gbogbo yòókù ni.
ẹ lọ́wọ́ yóò.
تشير إليهم
Mo tún wí lẹ́ẹ̀kẹta ẹ lọ́ mi yẹn.
Ẹ lọ́ mi yẹn.
بالفجور الأصابع. إذا شئت أنت هيا
Kàlùráyè mú ibi tá à ń lọ jìn.
ودينك سالم.
Bàbá alága mi.
وعقلك موفور يزيد ويكمل فكن مريدا عن كل بر صنعته
À ń kú lìbí rí. Ó fẹ́ kí n sọ̀rọ̀, wọ́n á ń fà mí gbogbo ẹ̀.
مع الناس والسوء الذي بك يعمل. فكن مريدا عن كل بر صنعته
Mo kí bọ́dà wa Haji Ishaq.
مع الناس.
Àwa rí i pé ẹ̀ẹ̀kanú tó bá ṣe àgbà mí bẹ́ẹ̀ ṣe yin àbúrò yín látàárọ̀ yóò tún bínú lọ yàrá pé ń jáde mọ́.
Ẹ̀ẹ̀kanú. Bẹ́ẹ̀ni. Kò jáde mọ́.
Ojú ló pọ́n bí wèrè.
Yóò pọ́n bí wèrè. Ẹ wá ṣe tiẹ̀ tán ní ògùn àfáà.
Yóò wá gẹ́gùn.
Yóò kẹ́gùn.
Yóò wá mọ́ wú yóò sì èrè mọ́ kí vice chairman.
Vice chairman.
Bolówà mo kí ẹ o.
فكن مريدا عن كل بر صنعته
Mo kí ọ láàyè. Mo kájà lá mo ṣàkóso.
مع الناس والسوء الذي بك يعمل.
Bàbá ìyá ọ̀tún ìyálóde.
مع الناس والسوء الذي بك يعمل.
Àbí àwọn ọkùnrin tí kú papò náà nù alájọ fún bàbá.
وكن شاكرا للذنب والموت تعملا
Mo kí wá kejì ìyá lọ́jà. Mo kí gbogbo ẹ̀yin owó dé.
Èwo dé?
Ẹ̀ẹ́dá ní. Bó lọ wí.
بما اختار لقمان الحكيم المفضل.
Mo kí gbogbo yín. Bó lọ wí.
إذا شئت أنت هيا سليما من الردى.
Mo kábí kẹ́yìn màmá tí ọ̀yàn sì ń lọ lẹ́nu ẹ̀ lọ́dọ́ ká yóò yọ.
وأكلك موفور
Àbí kẹ́yìn màmá nù.
يزيد ويكمل.
Ẹ jòkó. Aláàjì ni tó lẹ́ gbóyún rẹ̀ lọ Mákà ni.
وأكلك
Wọ́n fọyún rẹ̀ ṣe tàwa, wọ́n fọyún rẹ̀ gun àràfá. Mo wá ṣàdúrà fún lójú korojú, mo lọ́wọ́ lọ tiẹ̀ gẹ́gẹ́.
موفور إن شاء الله.
Ẹ̀ ṣe ámì fún ọ rẹ̀.
وعقلك موفور يزيد ويكمل.
Ọjọ́ ìyálòde. Ndé Rashida bó lọ wí.
فكن مريدا
Ọjà tí ọlá wí mo kí.
عن كل بر صنعته
Ọjọ́ ìyẹlúwà kí gbogbo yín fa.
مع الناس والسوء الذي بك يعمل.
Mọ́kà yìí sá ń bẹ lọ́kàn rẹ̀. Bó ṣe mú wájú yìí náà nù. Wọ́n ní ọ̀nà.
إن شاء الله.
Ọlọ.
Ọlọ́wọ́ náà tó bọ́ aṣọ rẹ̀ kalẹ̀ fún mi. Ọlọ pẹ̀lú ọlọ́wọ́ pè ọ́.
آمين. وكن شاكرا للذنب والموت تعملا بما اختار لقمان الحكيم المفضل.
Ọ̀ wá ní kúsọ̀. Wá sẹ̀. Wá ní.
وكن معرضا عن كل بر صنعته
Wá. Jàmá àjàdí já. Ọ̀rọ̀ tí ò ní jágò bó lọ́yọ̀ máa mi.
مع الناس والسوء الذي بك يعمل.
Àjọsàrí làṣíwájú àdà. Alájọsàrí làṣíwájú ẹsẹ̀ àná tó kanú. Àwọn òbí yín sórí rẹ̀ púpọ̀. Tó bá ṣe wèrè ẹ̀gbọ́n mi ni ó ti dàbí irú. Ẹ̀mẹ́fà náà ti kọ́kọ́ ara ẹran ṣàgó ni. Arábà náà làbà máa lọ.
وكن شاكرا للذنب
Ẹsẹ̀
والموت تعملا.
irú mọ̀lẹ́bí tẹ̀yìn máa fẹ́ wá ní wọn ò ní mú èèyàn lóhùn.
Wọn ò ní múyàn lóhùn.
Kápẹ́ níbo mi ni wọ́n ti wá lọ bọ́ láàyà ìwọ lọ́lọ́ gbé wá ìwọ nìkan ní pè látàárọ̀ á parí àdúrà ọmọ.
Wọ́n lọ gbé wáàdì. Nìkan ní pè ọmọ.
Wọ́n sì tí ó mọ̀ ní ẹ̀sọ́.
Yóò mọ̀ ní.
Kò sí ogun tó tó ogun mọ̀lẹ́bí. Gbẹ̀rẹ̀ rẹ báyìí gbógun tiwa ayé ò ní wú ọgbẹ́ mọ́. Tiẹ̀ gbénu orí ibú báyẹn nù.
كن
Mo kí ẹ dákun pé mo kí o bàbá mo kí yín.
موردا
Bẹ́ẹ̀ ni.
عن كل بر صنعته
Torí ọjọ́ tó lọ tó rọ́lọ́hún, a béèrè ni ó sì tijú wa.
Wa.
Mo kí gbogbo ẹ̀yin àfa o, búbé
مع الناس
ànàkún pẹ̀lú bàbá alágè.
Ànàkún tí ò sí ọdún bó lọ rí.
مع الناس والسوء الذي بك يعمل.
Bàbá Alájò, ọ̀rọ̀ tá a mú lọ lé lónìí.
نعم.
Tọ́lọ́nà ti tijú wa, yóò sì máa tijú wa. Bó lọ rí.
وكن شاكرا ذاكرا للذنب والموت تعملا.
Wọ́n ń béèrè ní o, bàbá gẹ́gẹ́ rẹ̀, wọ́n ń béèrè mo ti kẹ́yìn àfa o. Gbogbo yín là ń fà mí lọ́mọ kí o yín. Mo kí yín o. Àbí àwọn ọlọ́mọ mi lọ́mọ kí o. Èmi là á máa jà sí, àmì wàá jà, èmi ọmọ kí o jù. Nǹkan ń sí ọ nì.
Ọyọwọ́ ni.
Tẹ̀lifá wo ìjà níbí nísìn?
Àjà.
Ìyẹn sì máa jà sí mímọ̀, ọ̀ lè mọ nǹkan tá a fọ́ náà.
Àfọlọ́.
Kí lọ mọ̀? Tèmi tọ́ ọmọ lọ́mọ.
Tí ọ̀lọ́sọ̀ Kùránì kalẹ̀.
Tèmi tọ́ ọmọ pọ̀.
Tó ọmọ pọ̀.
Àbí?
كن ذاكرا للذنب والموت تعملا.
Bẹ́ẹ̀ yín náwó dé, wọ́n ti rántí yín. Lágbádá ló lówó jù, tàmọ̀dé kọ́ lówó jù, má tọrọ kọ́ lówó jù, oníkọ́lọ́ jẹ́ láṣeyọrí jù ni.
Jọ láṣeyọrí jù.
Àmọ́ ẹ tó lówó lówó ní tí ò láṣeyọrí.
Tí ò láṣeyọrí.
Nínú ẹ̀rọ owó kábí kẹ́tẹ́kẹ́tẹ́ lásán, kò sì ní tó dáa náwó sí.
Èyí tó dáa náwó sí.
Ìrìnà afẹ́ jà bí ṣọ́ọ̀bù rẹ kún. Nítorí owó ṣọ́ọ̀bù rẹ sí là á béèrè.
Ńlá béèrè.
Ẹlòmíì kò dúró kó lọ sí ìdàlùbáríkà, wọ́n kàn kí ọkọ̀ ajé ọkù kalẹ̀ náà tí ì rí tó dáa náwó sí láyè rẹ̀.
Tó dáa náwó sí.
Ẹni tí ò ní tó dáa náwó sí kò tí ì lálùbáríkà.
Èyí ìlàlùbáríkà.
فإن كنت في خير فلا تغترر به، ولكن قل نعم.
Ẹ jọ̀ọ́ tí mo communicate àbí. Wọ́n wọ̀ tó wọ́n bí. Ọmọ ìfẹ́ dá nǹkan lẹ̀, ọjọ́ ti lọ.
إن كنت في خير
Ó ní wọ́n tọ́lọ̀ bá ná fortunate tó bá rẹ̀ níbi tó dáa.
فلا تغترر به.
Ipò tó wọn mọ̀jẹ̀ ó tàn ọ́ jẹ.
Wọ́n jẹ́ ó tàn ọ́ jẹ. Wọ́n jẹ́ ó tàn ọ́ jẹ.
Tòbí láfi kí ànàró kí wọn ká jòkó.
Wọ́n ní ká jòkó.
Tá a sì gbọ́dọ̀ nàró kí kì í ṣe pé àwọn fi ń kàrámọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Síìtì yẹn là gbọ́dọ̀ má pọ́nlé.
Àgbọ̀rọ̀ mọ́pọ̀nlé.
Ó dàbí kéèyàn ó ní o fẹ́ rí mi fínísì mi kó fẹ́ rí mi. Àga mi lórí mi yóò sórí ibú ni.
Yóò sọ
Yóò jẹ páànù yà.
فإن كنت في خير فلا تغترر به.
Ààyè ààyè ààyè.
ààyè. Ààyè.
Gbàtí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ní sèmo ní kí ọba wọn lọ́fà àbí ìsọ bẹ́ẹ̀.
بل
N ò sá sí bí àbí ààyè yẹn á gbọ́dọ̀.
Àgbọ̀rọ̀ rí fín.
ولكن قل اللهم سلم وتمم.
Ó ní wọ́n tó wà nípò tó ga.
Tọ́ǹgà nípò tó
Nǹkan ọmọ sọ pé sálì Ọlọ́run dákun là mí.
Ọlọ́run dákun là mí.
Jẹ́ ń gúnlẹ̀ láyọ̀. Ẹ̀ tẹ̀ wá ń bí ẹ̀ tí màdúrà tó yẹ kẹ́ máa ṣe.
Ṣe ń kúnlẹ̀
Sáà tí ìgúnlẹ̀ láyọ̀ ní sẹ́ báwọn fò lọ́wọ́ ni sáà tí bà.
sáà tí ìbà. Sáà tí ìbà.
Kálukú wọn bí tó wọn bà sí.
Èyí tí wọ́n tó wọ́n bà sí.
Sáà tí bà ní.
Sáà tí
Níjọ́ bá kú la bà. À ń fò Àjàlá à ń fò lọ́wọ́ wa ní yíyá. Àmọ́ pléènì tó fò tí ó bà dáadáa.
bá rí
Bẹ́ẹ̀ bá gbé láyọ̀ lọ́fà, ẹlòmíì ò dẹ́kun láyọ̀. Ẹlòmíì kú ò dẹ́kun láyọ̀, kò dọ́fà láyọ̀.
ìdọ́fà láyọ̀.
Ó parẹ́ sọ̀nà ni.
Parẹ́ sọ́nà ni.
ولكن قل اللهم سلم وتمم.
Jẹ̀lá ọlọ́ọ̀yá wọ́tà mímì jẹ́ ń parí ẹ̀ dáadáa ní ká máa sọ.
Dáadáa ní ká máa tọrọ.
Ìyá wa tó kú nísìnyí, ìyá wa Balkis, wọ́n ti jù á lọ.
Wọ́n ti jù á lọ.
Àbí kí ló kọ́ wọ́n? Wọ́n ti jù á lọ, wọ́n ti jù á lọ, wọ́n ti parí ẹ̀ nísìnyí, wọ́n ti lọ. Wọn ò ya wèrè kan tó kú, wọn sì lè ya wèrè wọn lẹ́yìn ikú.
Wọ́n ti lọ sí àìbá
Wọ́n ti bá tiẹ̀ lọ́nu, orí ibú ò lè kàn wọ́n mọ́. Wọ́n ti sàgbá rẹ̀, lórí ẹ̀ ti kú.
tọrọ ti
Gbogbo tí bá ní kú náà ní gbèdéke rẹ̀.
àbí tẹ̀gbọ́n mi kú ti yá rẹ̀ rí.
Àbẹ́ ẹgbọ́n mi kú ti ya wèrè ká tó rí wèrè ẹ̀ lówó dé tó ì ti kú. Ó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ní ti gbádùn.
ولكن قل اللهم سلم وتمم.
Alága, wọ́n ní tí mo fẹ́ sọ lónìí.
Now,
Àwọn gangan rẹ̀ lè sórí ibú jù.
Allah.
Fàmílì hàn. Ń bẹ náà tí ò ní kú dáadáa.
Ìgbẹ́ náà tí ò ní kú ré.
Ẹ máa gbọ́ tí ò ní kú dáadáa.
Tí ò ní kú dáadáa.
Wọ́n ní kí ni àlèmọ́ òjìbù ní nàfsí.
الله.
Ẹ tí bá ti ń jọ rẹ lójújù
Tí ń jọ ẹ lójú jù.
kò ní kú dáadáa.
Èyí ní kú dáadáa.
Gbogbo táwọn wọn jẹ́ lójú àgbo yìí, mo bọ́ sọ̀rọ̀.
Mo sì ń bá àgbáyé sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Ayé sọ̀rọ̀.
Gbàtí màá parí bí o kéré jù 500,000 ti wò. Náà followers wa. Ń bá àgbáyé sọ̀rọ̀ báyìí.
Ayé.
Ẹ má jọra yín lójú kẹ.
Ẹ má jọra yín lójú.
Èmi ní jẹ́ alẹ́
Èmi ní jọ á lójú.
Mọ́ mo máa wọlé. Ìgbà náà ńkọ́ sẹ́mi làkọ́kọ́ ni. Èmi sì kì í ṣe káyìn. Ṣùgbọ́n abẹ́ náà kọ́ tó pẹ́ ni. Ibi tí ń gún ẹ̀mọ́ yẹn tó ti gun ni tí wọ́n sọ̀kalẹ̀. Àárí ọmọ aláyà àgbàlá ni ẹ lọ.
Àgbàlá ni wọ́n lọ.
Kí ni jọ ọ́ lójú?
Kí ni jọ ọ́ lójú?
Èmi ní jọ ọ́ lójú.
Èmi ní jọ ọ́ lójú.
Ẹ wá lọ bí kó mẹ́kó mọ́.
Kò mẹ́kò mọ́.
Jẹ́jẹ́ ló ra costume àfọ̀gbẹ́dà àti ẹ̀rọ pé gidi àti pẹ̀kẹ́lẹ́ mẹ́sì ni.
Pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì.
Yé tẹ́ fi ṣe yẹ̀yẹ́ ẹ̀ rí dáadáa lù mọ́ láyé yín. Ẹ bànú jẹ́jọ́ náwó rẹ̀ sọ́pẹ̀ yìí ni.
Tó pè yín ni.
Àbúrò ẹ̀fọ́ kàn lọ́rùn. Ó ní góòlù rẹ̀. Ó ní góòlù rẹ̀ àròpé dáa àṣẹ ti bí ìdání. Kí n tiẹ̀?
Kí n tiẹ̀?
Ọlétí rẹ̀ ọlétí rẹ̀ ó lóti ọlóti ẹ̀.
Ló tiẹ̀.
Olóòrùn gbé tísàlẹ̀ ọjà. Ìwọ́n tó kí ọjà. Àwọn obìnrin tó wà ní ìsìn tó máa ń ṣe kìnìún kẹ́ ẹ má ṣe má.
Ẹ má ṣe mọ́.
Tí wọ́n rí pé yẹn níjọ́ náwó, wọ́n ti wá lọ wọ aṣọ tí wọ́n jọ náwó, wọ́n wà lọ wọ́ kí náwó kọ̀ọ̀la.
Lọ wò ó. Bẹ́ẹ̀ni.
Pé àbájẹmọ́ ọ̀la.
Atẹ́mọ́lá.
Ọ̀ ń gbọ́ ó ta mọ́ lẹ́yìn mẹ́jọ. Pé aṣọ tí wọ́n jọ kó mọ ẹja lọ fi dáná kalẹ̀ ká lọ fi sè wọlé.
Ká lọ dáná.
Ẹ fi sè wọlé yín kẹ́ lọ́jọ́ dùnú.
Àbí
Ẹ kàn lọ wọlé ló lọ́jọ́ tiẹ̀. Ẹ bá wọ tóbi tiẹ̀ lọ́jọ́ tí ò tí ì dé.
èsì dé. Ọkàn wọn lẹ̀.
Ẹ̀yìn kí wọ́n pè níjọ́ náà ọba àrò dúdú kọ́ tó lóde lọ ẹ̀yìn agbóná lọ́ọ́ jòkó torí wọ́n kọ́ lóde.
Ìyàgò náà ìwọ kọ́ lọ lùdí.
Àmọ́ ẹni tó wọ aṣọ tó wọ́n jọ láàyè lọ bí jòkó mẹ́rin kárí ọ wọ́n kó nìdò bá ní burú sẹ́yà rẹ ló kú ni.
Kò jòkó bẹ́ẹ̀ ká.
ولكن قل اللهم سلم وتمم.
Àṣírí pẹ̀lú ọmọ náà kú níyà yìí.
Ní àyè
Wọ́n pẹ́ yin alájà jẹ sẹ́yà rẹ alájà jẹ yẹn jẹ.
فمن لم يصن خيرا
Bàbá àrọ́gbò ẹ̀jẹ̀ bá sọ lódò ọ̀rọ̀ ẹ mẹ́ta jọra lójúmọ́ ẹ̀ tẹ̀ wọ́n nù sọ ńláńlá tẹ̀lé kan fẹ́ máa ta mọ́ngò níwájú ọ̀dọ̀ yín ẹ má kíkó máa lọ ẹni lè tẹ́ kó yíwá fún yín.
wọ́n jẹ́ àjọra lójúmọ́. Sọ̀lá mángò ẹni lè sọ pé kí wọ́n fún yín. Wọ́n ṣe sísìn débi o.
Wọ́n kì í sisi débi sisi lè kún ọkàn ìbáwò mánéjì ẹ̀ ní ẹ̀kọ́ tó sí bí ẹgbẹ́ ìyá rẹ̀ wá ru ọyọ́ ọwọ́ fẹ́ ra ọyọ́ ó ní wàsówàsó ó ní kò gba mẹ́fà kò gba mẹ́fà 2,000 sẹ́ni nájà ìyá rẹ̀ bá sọ́rọ̀ ń jẹ̀bi tí ò yẹ ìyá tiẹ̀ sórí ibú tọ́ọ̀ náà jẹ́ ilé wo orí nínú ẹ̀kú náà ọ̀fẹ́ fi wo orí sẹ̀sìn ta ni fún ya ní 1,000 pé ẹ máa mú lọ ẹ kú ònú rẹ lọ sùn lé lónìí èló 1,000 owó tàbí sórí ibú ká ọyọ́ tí yẹn yẹ òru tí èyí gbòòrò ọ̀fà kò tó 1,000.
Sísìn lè pọ̀ ọkàn yìí. Mánéjì ẹ̀ ni. Òrù ọyọ́. Àbí nínú Allah. Ẹ máa mú lọ. Ẹ lọ sùn lé. Ìló ìló. Ètò ẹgbẹ̀rún kan. Ètò ẹgbẹ̀rún kan. Lọ́nà nàkúnà.
Ẹ tí máa jọ rẹ lójú wọn ní ẹ má wulẹ̀ sépèlè orí ibú ni ó pa.
Tí wọ́n jọra ẹ̀ lójú. Orí ibú ni ó pa á. Èè nídìí èpè.
Nídìí pé
Èè nídìí èpè.
ńgbà kálukú débi nísìn mo mọ bàbá gbogbo wọn àwọn náà sì ń bàbá mi síbẹ̀ kọ́ kí wọ́n ní mo dé o gbogbo ilé mi sẹ́gbẹ́ èmi mo bí ẹni wọn bá kí mi kò sí tí ó ṣẹlẹ̀ kálukú mọ̀ lọ́lé bàbá rẹ ni ẹni tí ò bá tẹ́rí kì í mọ ìyá pọ́nlé
Èè mọ ìyà pọ́nlé.
ṣé nínú àbímọ́wí mi ni ẹ sì ń rọbí kí ló tẹ̀ ń rọbí láì lóyún.
فمن لم يصن خيرا إذا ما استفاده ويشكر لأهله خير يسلب ويظلم.
Bàbá ẹ máa gbọ́ o wọ́n ní láyà ṣùkúrù ala jamilin aw ala jamil
Ọmọ gbọ́.
نعم.
kò ní máa yọnu sí kò ní máa dúpẹ́ dáadáa tí ẹ bá ṣe sí.
Òní mọ dúpẹ́ dára tẹ́ bá ṣe sí.
Ẹ̀túbọ̀ mi ẹ̀ka ẹ̀ mọ́pa ìwọ mọ́
Ẹ tún gbọ́ mi. Má pariwo mọ́. Ìjókòólẹ̀.
dákun mọ́ ọlọ́gbẹ́ ọ́ ẹ̀gbọ́ láàyè ẹ̀gbọ́ àdìsá kẹ̀gbọ́ àjẹlẹ̀ ẹ̀gbọ́ kò ní máa dúpẹ́ oore dáadáa tí ẹ bá ṣe sí kò ní kà sí ẹ bá pọ̀ ní gbogbo ayé yóò máa yín mú sí i olórí ibú ni
Èè ní kásì. Yóò mọ yín mú sí ni. Olórí ibú ni. Èè ní mọ́ọ́rẹ́ lóore.
kò ní mọ̀ọ́rẹ́ lóore.
Kò ní mọ́ọ́rẹ́ lóore.
Èèyàn sì wá fún ọ nínú tí fi ń tajà pé ìwọ náà tà kọ́ bá ń dáwó padà wá.
Ó padà.
Ọ̀sìn kówó lọ lóògùn ọ̀fẹ́ pa.
Ọbẹ̀ pa á.
Wọ́n máa sọ tí ó bá yín níbí lónìí, ẹ̀yà kására ni.
Ẹ̀yà kására ni. Ẹ̀ kására ni.
فمن لم يسن خيرا إذا ما استفاده
Bàbá lójó ẹja tún kẹ̀kẹ́kẹ́ kalẹ̀ lónìí. Wọ́n lẹ́ni tí ò bá mójútó oore tó ọ̀rẹ́ tẹ̀ lọ́wọ́ ẹlòmíì.
ويشكر لأهل الخير
Tí ò wá dúpẹ́ fún olóore.
يسلم ويذمم.
Ọlọ́run gbọ̀rọ̀ náà kú lọ́wọ́ ẹ̀. Yóò wá yẹ̀yẹ́ tó fi kú ni.
الله.
Yóò yẹ̀yẹ́ tí
Ẹ bá ń gbé obìnrin kó dákun.
ويشكر
Obìnrin aláṣọ funfun yìí.
لأهل الخير يسلب ويظلم.
Ó ti họ. Òun náà yà fẹsẹ̀ fẹ́. Kò mọ̀ pé òun ò látàrọ̀ bá. Ẹ tẹ̀lé mi mọ́.
نعم.
Ẹ máa mọ iyì oore àtolóore.
Àtolóore.
Kò ní dúpẹ́ dáadáa tẹ́ bá ṣe sí.
Bẹ́ẹ̀ ni dúpẹ́.
Bàbá tí wọ́n ń tẹ̀lé mi.
أكرمكم الله.
Ẹ tẹ̀lé mi.
الله.
Torí mo sọ tó náà sí gbangba táì. Èmi ò lè fi bo njọ́ tí ń pè
Àlejò wọ́n jẹ́ àṣẹ bá òun.
wá síbi làwọn aláàgùn.
Ńlágùn. Tí mo fẹ́ nù.
Mo wá dẹ arójú àti ọlọ́mì. Tá a fẹ́ nù. Ìta mo ti sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni máa bílèmù ọláàyà, èmi ni ẹ bílèmù. Èmi mo wà lé lọ́rùn.
Bẹ́ẹ̀ni. Èmi ní ìfilọ́rùn lẹ̀.
Èmi doni ìsìnkí lọ́rùn lẹ̀. Wọ́n pè mí lẹ́yìn Abú, ẹ̀yin ó sì pé mo láforí wa kún tiẹ̀. Bóyá ìrè ò bá gbé pé ìdájọ́ jù.
Yájọ fi kún wọn.
ويشكر لأهل الخير يسلب ويظلم.
Olórí pupa tírì.
Bẹ́ẹ̀ni.
Mo tún fẹ́ dákọ̀ yìí o.
Ẹlẹ́ẹ̀kẹta.
Pàtírì. Wọ́n láyàrídá bí kò ní ní.
آه.
Ìwọ̀nba tó bá tún wá kún kò ní tẹ́ lọ́rùn.
Èè ní tẹ́ lọ́rùn.
Ẹ̀ ṣe wàá bí tẹ̀ ní tẹ́ lọ́rùn ẹ̀ fẹ́ parun ni.
Ẹ fẹ́ parun ni.
Ìyẹn pọ̀ ní nǹkan ló kéré. Òun ló jẹ̀bi àbí wọ́n tí ò dáa fún bàbá.
Àbọ̀wọ̀ rẹ tí ó là ọ́.
Àbí sọ̀rọ̀ ni wọ́n dáa fún ọ ni.
Tó ní wọ́n dà
Ẹ̀kọ́ tó sì ní bí. Ìyẹn fún ọ ní nǹkan fẹjọ́ rẹ sùn ká. Fẹjọ́ rẹ sùn wọ́n tí ò dáa fún bàbá.
àìwọ́ tí ò dá
Para rẹ náà kárí.
Kí ló dé tí ò dáa fún mi?
para rẹ náà kárí.
Kí ló dé tí ò dáa kọ́ wá bínú pokùnso.
Ọbínú kòkùn lọ
Kànga ló lẹ́yìn lọ kú.
Àbí ó kó sẹ́nu ọkọ̀?
Kò sẹ́nu dáàbò tí ò ní nọ́mbà.
ọgbánámú.
Gbanámú. Ilẹ̀ ń bá ká tẹ̀ níyọnu.
Bẹ́ẹ̀ ni
Bẹ́ẹ̀ bá fún yín nìkan mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ rẹ dìjọ wọn ò rí adìẹ pa.
ipa àwọn òkájẹ
Ọ̀jẹ̀ ẹlẹ́ran tó ń ṣépè. Oríire mú ọ.
orí ló mú ọ.
Ẹlẹ́dàá ló bí ọ.
Ẹlẹ́dàá rẹ ó bí ọ.
Èrè tó fún ọ nínú àwẹ̀ tó jẹ mọ́mọ́ rẹ tó tún bú ọlọ́wọ́ àlàkà rẹ̀.
Tọ̀tún Ọlọ́run àlákà rẹ.
Èpè ní bàbá àgbà Ọlọ́run kan sẹ́mi láwọn olórí burúkú wọ̀nyẹn.
Yàn
Kí ló dé tẹ̀ dé lu onísìnmi tẹ̀ já yóò gbádùn? Ìyẹn fún ilé kan rojọ́ rẹ ká. Ṣùgbọ́n bí tiẹ̀ tí ò yàn.
tí ó yàn ọjẹ́ tí o ráìsì sípà rẹ kárí.
Ọ̀jẹ̀ tó wọ ráìsì inú àwẹ̀ sí wọn lọ rà á.
Sípà rẹ
Ṣèbí ẹ̀ tí ẹ mọ̀ ipá rẹ̀ ò ká tó wọ ráìsì gbẹ̀gìgẹ̀ wọ́n pọ̀ ni àti kẹ̀sí.
Bàbá Imam.
Ayé pẹ́jú fún mi. Torí gbogbo ọ̀fà ló tó pé.
gbogbo ọ̀fà ló jòkó yìí.
Part kí mo sọ.
Part 3.
Olórí fún part 4.
Oh.
Apá kẹrin
Apá kẹrin. Wọ́n ní kí ni bàbá arójò Lisanu Usaifun. Sẹ́rí ẹnu rẹ̀ yìí dání tó bá bẹ́yìn ọ̀ ní jẹ́yàn mọ́.
ọ̀ní jẹ́ èèyàn mọ́.
Yóò sọ̀rọ̀ ọ̀sìn ní mórí bọ́.
Ọ̀sìn ní mórí bọ́.
Yóò fẹnu kún ọ tí ò fojú kan yóò sì máa písì sí báyìí.
Yóò fẹnu bẹ́ẹ̀ ni yóò sì máa lọ.
Yóò sì máa gé ọ. Yóò sì máa rẹ́ ọ. Yóò sì máa rẹ́ ọ.
Bẹ́ẹ̀ ni a máa lẹ́rọ́ mọ́
Níbi tí wọ́n ti mọ̀ ọ́ yóò sì máa fún ọ ní èpè.
ó sì máa fún ọ lépè nírọ́ tí ó lẹ̀ mọ́
Àwọn náà pè ní ẹlẹ́nu rẹ́sọ̀. Àbẹ́yìn náà sọ bẹ́ẹ̀ ni. Lisanu kí ni? Sayfun.
Sayfun.
ẹlẹ́nu rí sọ.
Ẹlẹ́nu rẹ́sọ̀.
Mm.
Yóò fẹnu bà tiẹ̀ jẹ́.
Yóò fẹnu bá tiẹ̀
Àṣírí ẹ̀ tó mà top secret ní òmò tú.
kò ní ó máa tú.
Òun lè tẹ̀ máa ń sọ̀rọ̀ tẹ̀ lájẹ sí ẹsẹ̀ ra yín.
Ẹ̀ ṣera yín.
Ẹsẹ̀ sàwọn tí ẹ máa sọ ìntòtò ọ̀rọ̀ fún bòròbòrò yín ti pọ̀ jù.
Mm.
Ẹ̀yin náà rárá gbé oore sí ọtí ìralẹ̀ ọtí ń sakọ sàárè rẹ̀ wọ́n gbé lọ bẹ̀.
Rárá gbé sí.
Torí wèrè tó sọ fún mi ó pa ọ́.
Ọdún mọ́.
Ṣé mo lè kàyókù? Ẹnu rẹ̀ abẹ ní
Abẹ́rẹ́ nu rẹ̀.
ọlọ́pàá gbogbo ẹ̀rín. Mo rí ọtọ́ rẹ̀ ní ọlọ́pàá.
Ọgbà fún mọ́kà. Ẹ̀ tó wò tí ì pé.
Àbí ìwọ lọ gba fọ́ọ̀mù mọ́kà. Owó rẹ̀ sì tí ìgbé ọ̀tún sọ fún yàn.
Tó sọ fún yàn.
Àlẹ́ ẹlẹ́rìí ibú mọ́kà mọ́ lọ́lọ́kàn ọ̀ nílọ ló sọ.
Ọ̀ nílọ ló sọ wọn.
Tí ọba tí gbàwé kan ní ẹ̀ lọ lọ́tún la ẹ má dágbére mọ́kà mọ́.
Tí ìgbà tó ọgbà
Tó ọgbà sọ ọlọ́mọdé lọ ṣe àràfà nínú sàárè.
bẹ́ẹ̀ni.
Ọkùnrin bọ́nu.
Lọ́ọ̀ tí ìgbà abẹ́rẹ́ tó tí ì ṣe pa àtẹnu rẹ tẹnu ọ̀rọ̀ wọ náà ẹlẹ́nu bókibóki.
Ẹlẹ́nu wókìwókì.
Ọkùnrin ṣẹ̀ṣẹ̀ súnmọ́ tán oníbìsí wo tòru òní ó ti doyún. Ó dáa náà.
Bọ́ bá fi léèsì ju ọ lẹ́nu, ọ̀sùn àkàrà tún jò.
Àbí ẹnu rẹ bọ̀lọ̀bọ̀lọ̀. Lísàánù ó sáyìn fún un. Ẹ̀ tẹ̀ ń bẹ lójú agbo yìí tí ẹnu yín mú jù dà lọ ẹ lọ sọ ẹnu yín ẹ bẹ ara yín máyé.
Tó mú jùlọ lọ. Ẹ bẹ ara yín máyé.
Ẹnu rẹ ò lélẹ̀ pàápàá.
Èyí lélẹ̀ pàápàá. Ẹnu rẹ̀ ń jò.
Ṣé wọ́n ń gbọ́?
Àbọ̀.
Tó ń ṣe déédéé?
Wọlé sí ni ó dáa.
Ń sọ ọ̀dà nǹkan ni o. Part kí mo sọ? Part 5. Abala abala ni mo sì wà. Yàrá. Ó pọ̀.
Ilé ọlá ìyá la wà.
Ilé ọlá yàrá wà. Jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn. Owó tún ní kíni?
Kí ni
Láyé sáàyì mi ń jẹ́ àríhì. Olórí ibú karùn-ún kò ní tijú lára àwọn tí ń bá ṣe yóò mọ bá tiẹ̀ jẹ́ ni, yóò mọ fara ní ẹni, kò sì ní kọ ìpè.
olórí búkà karùn-ún yóò bá tiẹ̀ jẹ́ ni yóò máa fara ní wọ́n. Èsì ní kọ́ ìpè. Ṣètò ẹ̀dá gbégi lódò yóò bẹ̀rù ìpè.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ bá bẹ̀rù pa ẹ bẹ̀rù àtúbọ̀tán yín.
Bẹ́ẹ̀ sì wà yìí. Ẹ bẹ̀rù àtúbọ̀tán yín.
Èmi àtọ̀tún ìyá lóde à ń sọ̀rọ̀ lánàá. Wọ́n bá àtúnṣe kan wá sọ́dọ̀ mi. Aago 8 kọjá kan tó kó lọ́dọ̀ mi lánàá. Wọ́n ní ah imam ẹ̀rù ọjọ́ alẹ́ nígbà mi o. Ẹ̀yin náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Àtúnṣe kan sì ní ẹ bá wá kí nǹkan káyé ẹnìkan mọ́ burú ní ẹ bá wá.
Káyọ̀ nìkan mọ́ burú náà bá wá.
Kí ló dé?
Kí ló dé?
Kí ló dé wò ní tìjú?
Kí ló tọ̀ ní tìjú?
Jẹ̀mọ́ ọ̀pọ̀ eku ọjẹ́
Ọ̀pẹ̀pọ̀ jẹ́
ọ̀pọ̀ ẹjọ́ ọ̀dàjẹ́ tó o bá pa ọ̀rọ̀ gidigba tó o pa ọ̀ràn ńlá ẹni tí ò bọ́ sí ló wọ̀ jẹ́ bẹ́ẹ̀ ọtí ìdáràn rí ni.
ọ̀ràn ńlá yóò bọ̀ jẹ́ ń bẹ̀. Ọtí ìdáràn rí ni. Tó jọ máa yọ̀ báwọn.
Ẹlòmíì tó bá débi kẹ́ bá ṣe pọ̀ tó bá dé àtúkà ní àkàn fúnra wọn lẹ́sà yẹn.
Àátúkà ni.
Gbéra.
Ajá fọ́ kálukú kálẹ̀ ní ẹsẹ̀ ni olórí ibùdó nù. Ọ̀rọ̀ wọ́n rùn.
Òde
Àgbẹ̀dá.
òun náà ní mọ̀ bíbí.
Ìbẹ́ ọkùnrin mi tàbí mi tètè tó náà.
Fún bẹ́ẹ̀ náà àbí ọkùnrin bá
Kíni nígbà tí kíní kan máa ṣe ọlọ́run ajé rẹ̀ tó wá sẹ́ẹ̀dì píjọ rẹ̀ sí mi, mo ní kẹ́mi yín lè gùn ni.
kẹ́mi yóò lè gùn ni.
Lẹ́yìn tàbí ní mọ̀nkárì máa àbùsọ̀rọ̀ hu.
كل من أبصر حالا منكره
Ẹ sọ fẹ́ni tó rí nǹkan tó bá lọ́kàn jẹ́.
Tó bá lọ́kàn
ورأى من دهره ما حيره.
Ó wá rí tí òtí ó sùn lóru pé ètò olùkùn tí fi ń jẹun ló tún wò yìí.
tó wò yìí.
ليس بالمنكر ما أبصرته.
Nítorí yẹn Ọlọ́run ò ètì ẹ̀.
Wọ́n rí ni Ọlọ́run
كل من عاش يرى ما لم يره.
Èmi á di mú ìdí tí mo dún wá bí yín, mi wá mẹ́rẹ́kù ká ara mi gan ni ìyanu náà ni. Nítorí ayé sọ pé tán lọ́lọ́nà rò mí padà.
ليس بالمنكر.
Gbogbo àti dáwọ́ tẹni gan, wọ́n ní 70-30. A gbìyànjú ni o.
gbìyànjú.
ليس بالمنكر
Àbúrò mi yẹn, wọ́n wá kọ́ gbọ́ gan, wọ́n ní àwọn ta ni ó sáìn fún mi.
Ta ni ó tọ́ bọ̀ wé?
Mo ní ọ̀rọ̀ tí ẹni olórí bẹ́ẹ̀ kò lè má rí bẹ́ẹ̀, ẹ jẹ́ sáìn fúnra mi.
ما أبصرته.
Àròjọ orí mi lábùjá ogún ẹkùnrin.
كل من عاش
Ẹ̀dá tí ò bá tí ì kú ọlá ẹni bá wí.
يرى ما لم يره.
Gbogbo tí ò ní dáadáa yóò padà rí.
كل من عاش يرى ما لم يره.
Ṣùgbọ́n tí ì kú yóò wà lọ́jà òun lọ wí.
ليس بمنكر ما أبصرته.
Ọmọ ìyá mi mọ̀ náà. Ìwọ́n tó wọ́n bí náà ń tọ́ ká gbọ́gbọ́ ń tọ́ rí kì í sòkè ayé.
Èyí sòpin ayé.
Farada ọ̀rọ̀ àdánwò lọ́wọ́ nù.
الله
Ọlọ́gbẹ́ mílíọ̀nù wọnú ọjà ó parẹ́. Sílẹ̀mì rẹ̀ ò tí parẹ́.
Ẹ̀mí rẹ̀ ò tí parẹ́.
Ọ́fíìsì sọ̀tàn ni.
Ọ́ fi sọ̀tàn ní.
كل من عاش
Sẹ́wọ́n àti ẹ̀rí ìbáṣe jòkó yìí tó bá kìnnìkan àtàló dàda ọkọ̀ kan báyìí. Àwọn arántí rẹ̀ àjọ ìwà àmọ́ asunkún. Àwọn àbẹ̀rẹ̀ akẹ́kẹ́ kí ni ń pa wá lẹ́kún.
Kí ni pa wá lẹ́kún?
Kò mẹ́rin dání rárá. Nǹkan ti nù á tó pọ̀ láyé rí. Èyí tá a rí kójọ ní ń pa ewu ni fún ọmọ yẹn tó ti lọ tí ò padà wá mọ́.
Lọ tí ó padà wá mọ́.
ليس بالمنكر ما أبصرته.
Àbí wọ́n gba aláìsí rẹ̀ rí Ràṣídà ní ò parí ni lọ́tọ̀ ọ̀rọ̀ pé ilẹ̀ fẹ́ sú lọ́sàn-án gẹ̀. Tọ́
كل من عاش
ní kọjá náà tó
يرى ما لم يره.
ṣé ó dìtàn lónìí.
Tí ó dìtàn lénìí.
كل من عاش.
Bí wọ́n tẹ̀ wá bí àgbọ̀ wá sí tẹ̀ bá ti kú ẹ má sọ pé kíkan lè ṣeéṣe fún yín.
الله أكبر.
Èmi ò rọra mi pé o.
Ìrora mi pè.
Èmi mo ṣe gbà pé tó ju báyìí lọ. Ẹ̀yin náà gbà yóò dáa fún yín. Ẹ̀yin náà gbà.
كل من عاش يرى ما لم يره.
Ẹ ṣe ẹ gbà pé ah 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 wò lọ wí.
كل من عاش.
Gbogbo ìwọ́n tó bá ti gbà pé yóò dáa fún ọ lọ́ọ̀ níkà.
Lọ́ọ̀nìkà lọ́ọ̀nìkà.
Ń lè ṣe kà. Ọ̀rọ̀ ààrẹ pé nìyẹn láìla. Torí yìí gbà pé yóò dáa fún mi jù báyìí lọ. Ǹrẹ́ lómi tó wí tiẹ̀ jáde.
Yóò dáa fún mi jù báyìí lọ.
كل من عاش
Ọ̀sẹ̀ wọn wà ní owó dé. Ọmọ kékeré kan fi góòlù ọ̀rùn òun ọ̀fẹ́ pa. Sọ̀fẹ́ kọ́ ọmọdé náà dàgbà nì. Tó o bá parú èyí tó ń yọ dédé rẹ ní òkú nu ọmọ tiẹ̀ náà. Èmi ní nù ọ́ níbi tí Ọlọ́run pín tí ò lè tán.
Tí ò lè tán.
Tí ó kàn ọmọ rẹ tó bá yá.
Àbí èrò ẹ̀.
Kálukú ẹ̀ ń ta ọfà ẹ̀ ń forí gbọnú ẹ̀ ń ta ọfà.
Ẹ̀ ń tafà.
Níjọ́ tó mi bá forí gba ọfà tó bá sunkún jáde olórí ibú ni ọ́.
Lórí ìyọ́.
Déédéé tó ń sílé lé ló kàn wọ́n náà o. Payback láyé àṣepamọ́ rẹ̀ lọ forí gbé o.
Lọ forí gbé wọn.
Èmi wọ́n sì.
Allah.
كل من عاش
Lọ́wọ́ lójú òwe kí n filẹ̀ fún ọ díẹ̀.
يرى ما لم يره.
Khairu makful ẹ̀kọ́ ní síbí. Tí ẹ bá ṣe oore fún kò tún wá ní sọ.
Èyí tún wá ní sọ èyí ní sọ.
Olórí ibú náà tó nù.
Olórí wúnà tó náà.
Pàtíkìnù. Kò sí oore tó lè wò ó ṣe.
Tọ́ lè wo ẹ̀ ní gbọ́.
Ẹ nígbọ́. Wọ́n máa bú ọ yóò wà náà tẹ́jọ́ ń bú ọ.
Ẹ̀ ní ó yà lágbà.
Àmọ́ jọ́nà tí ń bú aṣọ rẹ ló wọ̀.
Aṣọ rẹ ló wọ̀. Oúnjẹ tí ń bẹ nú rẹ, oúnjẹ rẹ.
Ẹ wèrè wèrè tó ọ̀pọ̀ ìyẹn sọ̀rọ̀ fún ọ má sọ fún yẹn tó bá ṣàbúrú sọ̀ ní sọ. Ọ̀rí pọ̀ ọgọ̀ ó dán wò ní bórí rẹ pé bí òpè. Ẹ̀kọ́jú síbí kálukú yín wá dákẹ́ fẹ́ ẹ mọ lóore lẹ́sọ̀rọ̀ fún yẹn ẹ̀ ní sọ ẹ̀ ní wí.
Ẹ̀ mú ló. Ẹ̀ ní sọ. Ẹ̀ ní wí.
Ìkànnì ọ ọ̀dà ọ̀ èso lórí rẹ̀ ní láti bọ̀ tán.
Ìkànnì ọ́. Ọ̀ní láti wọ̀ tán.
Ọ̀pọ̀ àwọlé yá lọ́dún ní síbẹ̀ ìlú rẹ̀ rán fún ọ. Gbogbo bẹ́ẹ̀ ti jòkó ìkòsí tẹ́kúnnú nínú àwẹ̀ tí ń gbọ́ gbogbo yín tẹ́ ẹ fún yàn ní nǹkan àwọn tí ìbáwí ti mọ́ra wọn ẹ má jẹ́ yín gbọ́ o.
Gbogbo yín ẹ̀ ń fún yàn ní nǹkan. Ẹ mọ́ jẹ́ yẹn ó gbọ́.
Wọ́n sọ fáwa
Bẹ́ẹ̀ ni wọ́n rò fún wa.
wọ́n sọ
Wọ́n sọ fún wa.
gbọ́dọ̀ tuntun sọ fún ọ sàkọ́dún níbí àwa lọ́ọ́ yọ̀ fún àfẹ́gbọ́n pa gbogbo ibẹ̀ ti jòkó ẹ ti wọ sàká ẹ ti wọ ẹ ti dá yẹ kí ni kọjá gbogbo ẹ ti ẹ ti.
Bẹ́ẹ̀ ni ààrẹ gbọ́ kẹ̀kẹ́ ẹ ti wọ sàká.
كل من عاش
N tó jẹ́ mú yìí wá nígbẹ̀yìn ẹ ti kú lágbo ara kí n fi tayé jí padà.
Ló ti mọ́rọ̀ ẹ̀rí wá díẹ̀. Torí ẹlòmíì fẹ́ẹ̀ lè họ bá.
يرى ما لم يره.
Kùránì ti ní bàṣírà wọn nàdíra tó bá gbóná díẹ̀ tó tutù díẹ̀.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Kí n bomi wọn a sì ti géètì àjẹrẹ́ bọ́ fẹ́ sálọ ọ̀rí mi sálọ. Bẹ̀kẹ́ gbọ́ wá síta kọ̀ọ̀kan gba kámúsára. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀gbọ́n yín lè mi, ẹ̀gbọ́n yín lè mi.
Ayakunle.
كل من أبصر
Ṣé ẹ̀gbọ́n ọgbọ́n tó pè mí ní ìsìn? Ó pè mí lọ́wọ́ kẹ́ ẹ̀gbọ́n rẹ̀.
حالا منكرا.
Because àwọn ìbára wọn ló jẹ́. Tí n bá ló di ìgbà tí n bá dàgbà, ọmọ mi tó bá dàgbà kí n tó máa ṣoore. Táwọn náà bá dàgbà, ta ni ó sì bàbá fún ọ? Àbí kẹ́ déèyàn báyìí. Gbogbo ẹni tí o bá ti rọmọ ẹ̀yìn rẹ̀ kó là kò tí ì dáa fún. Ìjọba ní kí tiẹ̀ kí làṣeyọrí rẹ̀ ń kó mo kó àwọn àbúrò mi là. Mo lọ wí. Ẹ lọ rú.
كل من عاش
Ah, ṣeun ṣeun.
يرى ما لم يره.
Bẹ́ẹ̀ àṣeyọrí mi àkọ́kọ́ nù. Mo ti ń kún ọ ká bàbá ẹ̀, mo ti wà ní ọmọ ọdún 18 ni 18 years ni mo wà. Ìrànlẹ́ gbogbo wọn à. Ọ̀nà ara ọ̀nà ara nù. Bàbá wọn ló ní ọ̀nà ara bread. Ẹ mọ́ni. Ebi lè kéwù rẹ̀ o. Bàbá wọn ló ní lọ. Ọ̀nà ara nù, ọ̀nà àlùbáríkà. Bó o lọ wí.
كل من عاش
Ọ̀kan wa mọ̀ ni màmá tó bí ẹ pẹ̀lú ìyá ní ọ̀rẹ́ báyìí ni wọ́n. Bó o lọ wí.
يرى ما لم يره.
Èmi ní ẹ máa rán lọ ní wọ́n gbà ní bó o lọ wí jèrè.
كل من أبصر حالا منكرا
Ọ̀kàrẹ́ ìwọ tó wá gbọdọ̀ má mà síbílẹ̀ alápẹ̀ni.
ورأى من داره ما حيا ليس بالمنكر.
Ìwọ sì ni má mú bẹ. Ẹ fúrúgbìn. Ìmáàmù sẹ́nitọ̀ gbọdọ̀. Jàmbá mo fẹ́ kẹ́ máa sèyí lójú yín ká lè mọ̀ pé èmi ò kanra mọ́ àbúrò mi. Kí ló dé tó ń kanra bí wèrè?
Mọ̀ pé kò dàrú.
Kò dàrú bàbá. Bàbá àti ní bàbá wọn bàbá wọn mo jẹ́. Àbábúrò mi ní. Owó ọ̀nà àrà bó lọ wí jèrè.
ليس بمنكر.
Mo fẹ́ dákẹ́ nù torí pé Ọlọ́run ti tú wa.
Bẹ́ẹ̀ni.
Gbà tí mo ń sọ̀rọ̀ mi rò péré ni Ọlọ́run ti tú wa. A sọ fún ni pé Ọlọ́run wọlé ayé tí wọ́n bàjẹ́ lónìí tá a bá rí kìíní ṣe. Ó sì wo torí àwọn òjẹ́ pa ẹlẹ́sẹ̀ ní à. Ìlàjẹ́ bá a ti mọ lájòkó yìí. Ṣùgbọ́n náà wọn láti ń dún lára wa. Táwa gan ò máa wọ̀ nìkan.
Allahu Akbar.
ليس بمنكر.
Owó dé òní tú.
آمين.
Ẹ̀yin ọkùnrin ní ẹ̀gbọ́n sámi. Mọ́ lọ́ọ̀ ná owó dé ìyàwó rẹ̀ ná bí òní ara lè yín náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A ní okòwò tó ju owó dé lọ lọ́fà.
Oúnjẹ tó jẹ́ níbi náà ti ń rà wá.
Mo lẹ́tì ìràkàrẹ̀ olómi kálíbọ̀ yìí. Kó lọ wí.
Kàlí.
ليس بمنكر ما أبصرته.
Ọmọ sí ti kọ́ ẹ̀. Ọ̀nà àlùbárí.
كل من عاش
Dókítà Amara olóòlókùn tó fẹ́ gba dókítà mo níbẹ̀ náà ni.
يرى ما لم يره.
Owó dé mà ti ń jẹ lòtẹ̀tùbà.
تذكروا في مشيبك والمال
Gbàgede. Ọ̀nìkan mọ́tò ó dé. Gbèsè lájà ọjà náà mọ̀ dẹ́ sí i.
ودفنك بعد عزك في التراب.
Ẹ jẹ́ ń gbówó jẹ̀mọ́ ẹ̀dá kan.
إذا وافيت قبرا أنت فيه
Ẹ̀hẹ́. Sàká rẹ̀ àgbà lọ rẹ̀.
تقيم به إلى يوم الحساب.
Àwọn ìyá wa, ìyá ẹni sùn rẹ̀.
وفي أوصال
Wọ́n ìyá ẹni sùn. Ó ní èmi àtọ́ náà yá ta lọ́ fẹ́.
في
Tóra ń jà sí oníjó ni.
أوصال جسمك حين تبقى
Ẹ̀dọ́kẹ̀jẹ̀ ń gbó ẹgbẹ́ ọ̀kadì ọba
مقاطعة
wọ́n ní àyín.
Wọ́n ní àyè tó bá yá ọlọ́mọ àná ni mí. Nígbà tí mo dé agbó tí mo bẹ̀rẹ̀ lé kéwú àti mo kọ́ kéwú lágbó ni.
مقاطعة.
Àwọn ọmọ bẹ́ẹ̀ ni ọmọ yìí ní nàró dáadáa.
ممزقة الإهاب.
Bọ́lọ́dì òkú. Bọ́lọ́dì òkú yàrá a mufuli bẹ́ẹ̀ nàró mufuli nàró.
خلقت
Bẹ́ẹ̀ ni lálápẹ̀.
Ó ní womi àwọn ẹ̀ àtọ̀ sẹ̀rífù ní kílásímẹ́tì lọ́dọ̀ mi.
وفي أوصال جسمك حين تبقى
Ọ̀kẹ́rẹ́ òun ti lọ àtàwọn kúdí àwọn náà kéwú lọ́dọ̀ mi.
مقاطعة
Àwọn ọ̀gbàdà
ممزقة الإهاب. مقاطعة
sẹ̀rífù ti lọ ní kí n fọ kílásímẹ́tì rẹ̀ hàn ní àná. Àwọn tí wọ́n máa kọrin níwájú mi rẹ̀ rí yẹn, wọ́n wà ní ẹ ìmọ̀mọ́ ọ̀fọ̀ ọmọdé ní ẹ tí ẹ mẹ́nu kú òbí eyín náà. Ọmọdé òní ta ni mẹ́rin lọ jù mí lọ tó rí nǹkan jẹ tó kàn darúgbó kù níbo lọ wíjọ ni.
مقاطعة
Ṣùgbọ́n yíwọ́ fún ọtí ẹ̀ ni.
ممزقة الإهاب.
Ọ̀ ọmọ jọ̀rọ̀ kan náà lọ, ọmọ tí mo kọ́ ọmọ wọn ti ń lọ ilé ọkọ. Ọ̀ wà lọ́rọ̀ pínísìn tani pínísìn not how far but how well. Bó o lọ wíjọ èrè
خلقت من التراب فصرت هيا.
ọ̀fọ̀ náà ti pìtàn ìbá àdá fún ọkọ dé sẹ́mọ̀ wọ́n sọ̀tọ̀ tiẹ̀ bí ọ ń màgbá kó wọn lẹ̀ sọ́ọ̀sì àgbà jìbìrìlù ni náà mọ̀ kíkọ́ dàgbà àgbà àyà àgbà jìgún akérèdé orí àdàgbà bí ọkà sàrà wọ́n sì ń sọ̀rọ̀ ọlọ́mọdé wọ́n ń dáwọ́ níwọ̀ ọlọ́mọdé ọwọ́ àmọ́jú tó ṣí lọ.
Ọ̀ wúlò. Tiẹ̀ wúlò.
Wọ́n á da ẹni tó bá ga wọ́n á dà pè ní. Ẹ wọ́n bí ṣe ń da àwọn pè látàárọ̀ àbí táwọn náà kéré nínú ayé ni kì í ṣe ìlú yìí láyé mú sọ. Imam and others.
وعلمت الفصاحة بالخطاب.
A ní sí àkẹ́ máa bọ̀.